Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mọ́ fún wa lónìí. Èṣù ti wọnú ẹgbẹ́ òṣèlú PDP, Bọ̀dé George ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan lára àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP Democratic Party, Olóyè Bọ̀dé George ti pariwo síta. Ó sọ̀rọ̀ lórí awuyewuye tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà tí ó sì ní èṣù ti wọnú ẹgbẹ́ òṣèlú PDP. Awuyewuye náà ló ti bẹ̀rẹ̀ láti ìgbà tí igbákejì ààrẹ nígbà kan rí Àtíkù Abubakar ti gba àsíá ẹgbẹ́ òṣèlú náà gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù ní ìgbàgbọ́ wa pé yóò kéde gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ bá ọ̀nà míì yọ nígbà tí Àtíkù kéde gómìnà Okowa ti ìpínlẹ̀ Delta gẹ́gẹ́ bí igbákejì. Látìgbà náà ni ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ti bẹ̀rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Nígbà tí Olóyè Bọ̀dé George sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán kan, ó ní ẹgbẹ́ òṣèlú PDP ní agbára láti yanjú gbogbo aáwọ̀ tó wà nínú ẹgbẹ́ òṣèlú náà kí ó sì gbájúmọ́ ètò ìdìbò ọdún 2023. Ó dàbí pé èṣù ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú wa ní, ṣùgbọ́n mo mọ̀ pé a ní agbára láti yanjú gbogbo aáwọ̀ tó wà láàárín wa. Nínú ẹgbẹ́ òṣèlú PDP, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ní ìrírí ipa òṣèlú tí yóò pe gbogbo ọmọ ẹgbẹ́ jọ láti yanjú aáwọ̀ tó bá. A ní ọ̀sẹ̀ 5 láti yanjú gbogbo aáwọ̀ náà kí a tó bẹ̀rẹ̀ ìpolongo ìbò. Bó bá ṣe ń lo agbára wa láti yanjú àwọn aáwọ̀ náà ni yóò ṣe àfihàn pé ẹgbẹ́ òṣèlú PDP ní ìdàgbàsókè àti àgbékalẹ̀. Tí a bá kùnà láti yanjú aáwọ̀ náà, a ti ṣetán láti borí ìbò ọdún 2023. Pẹ̀lú ìrírí mi nínú ẹgbẹ́ òṣèlú PDP, a ní àwọn olórí pípé tí yóò yanjú àwọn rògbòdìyàn tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP, People's Democratic Party. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.